Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Ẹ ra madam, ẹ kú ọgbẹ́ o, a ṣe é ṣe o, àárọ̀ yìí lọ́rùn, a ṣe é ṣe o, ẹ kú ọgbẹ́ ẹ, Ọlọ́run ló ṣe, Ọlọ́run ló ṣe.
Thank you for coming.
Yeah, welcome, my brother.
I appreciate you, sir.
Yeah. Báwo ni kábíyèsí ṣe rìn? Báwo lẹ ṣe rìn? Báwo lẹ ṣe rìn?
Mọ́tò wa mọ̀ ẹ̀ ju ti yín lọ. Day one. Oh, okay. Can we open this, please? Sure, okay, man.
It's hard.
Oh, it's hard. Okay.
Hard.
Okay, we can manage.
You can leave it, don't worry. Since there are many people coming. Leave it, leave it.
I will manage it.
Leave it.
Ra madam.
Take care.
Take care. Take care. How are you?
Distinguished ladies and gentlemen, welcome the Secretary to the Government of Kogi State, Dr. Mrs. Folashade Arike Ayoade, and our guests, and all traditional rulers that are here. We welcome all of you. Thank you very much. Thank you. Welcome.
Mo bá mi gbé ọ̀pá ẹ̀. Don't worry, I will adjust myself.
By the Secretary to the Government of Kogi State, Dr. Mrs. Folashade Arike Ayoade, the one we call.
Bàbá wa join wa. Fẹ́mi. Ẹ jẹ́ kí bàbá join wa.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.